Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Nǹkan bíi mẹ́ta ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. First one ni kí òbí máa kanra mọ́ ọmọ. Ìkejì ni pé kí àwọn òbí máa abuse àwọn ọmọ wọn. Ìkẹta ni pé kí àwọn òbí máa discriminate ní àárín àwọn ọmọ wọn. First one ni kíkanra. Even though coming to abroad la fi máa mọ bí ó yẹ kó bí àwọn òbí bó ṣe yẹ kó máa ṣe fún wa nílé, àmọ̀ yàtọ̀. A ti believe pé tí a bá ti jẹun, tá wọṣọ, tá bá fẹ́ lọ sí school, tó ra nǹkan tá fẹ́ lò ní school fún wa, tó dẹ̀ fún wa pocket money, a ti believe pé love nìyẹn. But coming to abroad, a rí pé àwọn òbí máa ń hug ọmọ wọn, wọ́n máa ń kiss àwọn ọmọ wọn, wọ́n máa sọ̀rọ̀ dáadáa sí àwọn ọmọ. But Nàìjíríà tí àwa ti wá o, àfi àwọn òbí tó yẹ pé maybe they are well well educated, tó yẹ pé bóyá àwọn parents wọn ti live ní abroad rí nígbà tí wọ́n ń bí irú àwa yìí, ni wọ́n lè sọ pé àwọn òbí wọn, àwọn máa ń cuddle àwọn, wọ́n máa ń hug àwọn, wọ́n máa ń kiss àwọn. But irú àwọn òbí tiwa tó yẹ pé bóyá Cambridge ni bàbá lọ, bóyá ìyá pàápàá lọ sí school, èmi ò rí hugging rí, mi ì rí cuddle rí, mi ì dẹ̀ rí kí òbí kiss èèyàn rí, especially irú àwa tó yẹ pé polygamous family ni a ti wá. Mélòó ni bàbá wa fẹ́ kiss inú wa? Bó kiss kan jù, àwọn kan máa bínú ni pé ó kiss ọmọ kan, ó hug ọmọ kan, kò hug òun. So the only thing tí mo kàn mọ̀ ni pé bàbá wa, bóyá nítorí iṣẹ́ tó ń ṣe ń gbà yẹn, àwọn nǹkan tí àwọn òyìnbó máa ń jẹ ń gbà yẹn, bóyá ó believe pé ìtọ́jú nìyẹn, ó máa ń rà fún wa. A máa jẹ chocolate, a máa lo vitamins. Tá a bá fẹ́ travel, ó máa kó wa lọ fún holiday. But hugging, the only thing ni pé a lè so mọ́ ńgbà mi ká tó bá dé, torí a ti mọ hàn ẹ̀ ńgbà yẹn, à á so mọ́. But bàbá mi, a lè sọ pé kò love wa náà, wọn bá tí ó show tó ń show fún wa náà ni, because àwọn counterpart wa míì, àwọn òbí wọn ò tẹ ìdajì nǹkan tí bàbá wa ṣe fún wa ńgbà yẹn, àwọn parents wọn ò ṣe fún wọn. But ìkanra náà dẹ̀ tún wà ńbẹ̀, because a lot of àwọn òbí, wọ́n máa ń kanra mọ́ àwọn ọmọ wọn, especially tí nǹkan ò bá go their ways, or especially irú àwọn tó yẹ pé wọ́n lọ ọkọ wọn níyàwó púpọ̀, bóyá tó bá rójú ọkọ wọn lẹ̀, ìgbà míì wọ́n máa fi kanra mọ́mọ, tó yẹ pé kò yẹ kí yẹn rí bẹ́ẹ̀ yẹn. Then ìgbà míì náà, torí kò sí law ní Nàìjíríà, àwọn parents wa wọ́n lè nà wá, abuse oríṣiríṣi, because sometimes parents will beat you tó yẹ pé wàá wò pé nísìnyí la ṣe mọ̀ pé ó pọ̀. Èwo ni pé kíyàn na ọmọ kára dẹ̀ bẹ́ kẹ́jẹ̀ máa yọ? Àìwá tún dé school, àwọn teacher tún nà ẹ̀. Kò sí court tó fẹ́ mú àwọn òbí ẹ̀ lọ pé wọ́n nà ẹ̀, wọ́n máa ní àwọn lọ́bí ẹ, wọ́n ní kọ́ ọmọ ẹ kó lè fún ẹ sí mi. So ẹgba lọ́ máa fi ń nà wá ńgbà yẹn. Ìgbà míì ó dẹ̀ máa nà yàn náà tó yẹ pé àpá, ìgbà míì ò tẹ̀ ní lè dìde níbi tó wá nà ẹ́ sí. Ìgbà míì wọ́n á tiẹ̀ tún sọ pé kó stool down, ikú máa máa ṣàn lójú, omijé máa máa ṣàn ní ojú yàn. But àwọn ò mọ̀ pé abuse ni gbogbo yẹn, because nǹkan tí yàn lè fi na ọmọ ó yàtọ̀ sí ẹgba. Èèyàn lè gba nǹkan tó like lọ́wọ́ ẹ̀, èèyàn lè má jẹ́ kó jáde. But Nigerians, especially ìgbà táwọn grow up, nínà ni o. Ah, o ò gbọ́rọ̀ báwọn máa nà ẹ́ ni. Èèyàn fún ẹ ní nǹkan ta, ó délé, o ò fi jíṣẹ́. Àwọn yẹn tó wá rí ẹ pé àwọn rí ọmọ yín lánàá, àwọn fún ní nǹkan báyìí o. Ó ti mọ̀ pé ó máa jẹ gba sùn níjọ́ yẹn ni. If o fọ́ wo, wàá fẹ́ lè máa blame life ẹ pé kí ló fọ́ wo fún. Another thing tí mo tún fẹ́ sọ ni discrimination among kids. A lot of times, our parents wọn máa discriminate among us. Ó lè jẹ́ ìyá náà ló ń discriminate ní àárín àwọn ọmọ ẹ̀. Ìgbà míì ó lè jẹ́ bàbá, especially irú àwa tó yẹ pé bàbá wa fẹ́ yàwó púpọ̀ báyìí. Ó lè jẹ́ discrimination yẹn torí pé ìyàwó púpọ̀ tó fẹ́, torí a lot of bàbá ń gbà míì á máa fẹ́ràn ọmọ kan jù kan lọ. Ìgbà míì ìyàwó tó wá fẹ́ràn jù ni wọ́n máa fẹ́ràn ọmọ ẹ̀ jù, tí kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Torí gbogbo kéèyàn máa kanra mọ́mọ, kéèyàn máa na ọmọ, kéèyàn máa discriminate, ó máa affect àwọn ọmọdé níjọ́ iwájú. Ọ̀rẹ́ mi kan ló sọ fún mi growing up, ó ní bàbá òun, because ó dà pé 16 ni bàbá ẹ̀ bí, ìyàwó bíi mẹ́rin. Ó ní tó bá ń jẹun kó máa ń gé oúnjẹ fáwọn.
So òun ni eight, number 8. Tó bá dé ọ̀dọ̀ òun pé kó fún òun lẹ́ran, á ní kóun lọ sí ẹ̀yìn pátápátá. Gbogbo ẹni ọmọkùnrin rántí dì síyìn. Tó bá pé bàbá ẹ̀ lè wo ọjọ́ iwájú, kó rí i pé ọmọdé ló máa tọ́jú òun jù. Torí Ọlọ́run dẹ̀ wá mú wọn, ọmọdé ló wá lówó jù láàrin gbogbo àwọn counterparts ẹ̀. Níbi ìjọ́ tí bàbá yìí kú, òun ló sọ fún àwọn yòókù pé kó má dáwó. Òun ló tún fún àwọn èèyàn, àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò ẹ̀ lówó tó fi sin òkú bàbá yìí. But tó bá pé bàbá yìí lè wo wájú ni pé ọmọ tí òun kanra mọ́ yìí, torí pé ìyá ò sí ńbẹ̀, ló máa tọ́jú òun, kò ní ṣe. Then irú iṣẹ́ tí mò ń ṣe ń sìn náà, wàá délé àwọn òyìnbó yẹn, wàá rí fọ́tò, wàá dẹ̀ rí bí àwọn people yẹn ṣe wà nísìn tó yẹ pé kò sọmọ. Màá máa béèrè lọ́wọ́ wọn ni pé, "Ṣé wọn ò lọ́mọ ni?" Wọ́n á ní àwọn kúkú ní ọmọ, àwọn bímọ, but àwọn ọmọ yẹn wọ́n ti abandon wọn. So nǹkan tó ṣe máa ń sọ nílẹ̀ Yorùbá ni pé ẹni tí ọmọ sin ló bímọ. A lot of times ní Nàìjíríà náà, a máa fojú di ọmọ kan pé lè ló máa ṣe ńgbà tí a kì í ṣe àwòràwọ̀ tó yẹ pé a ti rí future pé ọmọ kan ló máa tọ́jú wa. Àwọn ọmọ tó máa tọ́jú wa, because àwọn ọmọdé yìí, ó tọ́jú wọn, kò tọ́jú wọn, yín ò sọ pé kó tọ́jú yàn. Ẹlòmíì á ti gbàgbé ọmọ sílé ọkọ, á ti gbàgbé ọmọ sí ọwọ́ ìyàwó. Lọ́tà àwọn ọmọ yẹn bá ń ṣe nǹkan gidi, á wá gbé gèlè sórí, á wọ agbádá, máa bọ̀. O ò ṣe ń bẹ̀, ò jẹ́ ń bẹ̀ ni. Torí ìdí èyí, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ká má kanra mọ́ wọn, ká má máa nà wọ́n jù, because nínà pàápàá ìyẹn ò sọ pé kọ́ mọ́ ṣe nǹkan tá a fẹ́, because ẹlòmíì kò sí nǹkan tó lè ṣe, á ní kò lè ju nínà lọ, nínà yẹn ti mọ́ lára. Then ká má máa discriminate pé ọmọ kan ló máa tọ́jú wa, because a kì í ṣe àwòràwọ̀, a lè rí future wa. Tá pé ẹlòmíì bá ṣe wà yìí, ó lè wo future ẹ̀ ní, á tọ́jú àwọn ọmọ ẹ̀ bákan náà. Ẹ jẹ́ ká send wọn lọ sí school kan náà. Ẹ má jẹ́ ká discriminate pé kan ọkùnrin, obìnrin. Even obìnrin gbà mí ló máa ń tọ́jú àwọn òbí jù. Kì í ṣe gbogbo obìnrin náà, torí mo ti délé àwọn míì náà tó yẹ pé àwọn ọmọkùnrin wọn ló ń tọ́jú wọn, but ìgbà míì àwọn ọmọ obìnrin wọn máa ń tọ́jú yàn. Ẹlòmíì á ní ẹ òun fẹ́ kí wọ́n kárí orúkọ òun, kọ́ kárí orúkọ ọkùnrin. Ọlọ́run yẹ kí ọmọ èèyàn ọkùnrin fẹ́ lọ fẹ́ ìyàwó burúkú, kò ní jẹ́ kí wọ́n rántí èèyàn, àbí obìnrin mìíràn tó máa fọ́kọ burúkú tó máa lé òun fẹ́ rí family. So ká kàn máa gbàdúrà pé ọmọ tó máa nífẹ̀ẹ́ wa, tó máa tọ́jú wa ní k'Ọlọ́run fún wa. Ká má discriminate, ká má kanra mọ́ àwọn ọmọ wa, ká fún wọn ní education, kò bá jẹ́ obìnrin, kò bá jẹ́ ọkùnrin, nǹkan tó bá fẹ́ ṣe, ká béèrè pé kí ló fẹ́ ṣe. Ká má tì wọ́n sí pé course kan, torí pé lágbájá ń ṣe course kan, àwa fẹ́ kọ́ ṣe. No, ìyẹn ò sọ pé ìyẹn àwọn ló máa lówó jù láyé àbí àwọn ló máa wà successful jù. So ká tọ́jú àwọn ọmọ wa, ká má discriminate, ká ṣe nǹkan tó dáa, tó tọ́. Ká má sọ pé nítorí pé ẹlòmíì náà, àwọn ọmọ ẹ̀ ló máa tọ́jú nílé ọkọ. Ìyẹn ò sọ pé kó fi tiẹ̀ sílẹ̀ òun tó rà ti rí náà tó yẹ pé àwọn ọmọ ọkọ yẹn náà tó bá dàgbà, wọn ò ní rántí ẹ. Tọ́jú tiẹ̀ bọ́, má fìyà jẹ ọmọ ọkọ ẹ tó yẹ pé polygamous family ló wà. Káwọn ọkùnrin pàápàá wọ́n má máa discriminate láàrin àwọn ọmọ wọn torí pé o fẹ́ràn ìyàwó kan, kó a máa sọ pé eléyìí ò lè ṣe, eléyìí ló máa ṣe. Ó mọ ẹni tó máa ṣe fún ẹ. Tó pa lè rí jọ́ wájú làwọn ọmọ ẹni tó máa ṣe é fún wa, but a lè rí, because Ọlọ́run ò fún wa ní agbára yẹn. Ẹni tí ọmọdé ẹ̀sìn ló bímọ. Kọ́lọ́run jẹ́ kọ́mọ rere gbẹ̀yìn gbogbo wa. Kọ́lọ́run máa fún wa láwọn ọmọ tó máa dájú wa, káwọn náà dẹ̀ má dájú àwọn ọmọ wa. Ká ṣe ìyá, ká ṣe bàbá, because ó ṣe ń bẹ̀, ó jẹ́ ń bẹ̀ ni. Kọ́lọ́run kó fún wa ṣe o, àbòbò ẹ̀ kó dàbò wa o. Ká má fún wa ní, ká má ṣe nǹkan tó yẹ pé àwọn ọmọ wa wọ́n máa ní experience burúkú tó wọ́n máa rántí pé, "Ah, bàbá yìí ìyà ló fi jẹ mí, ìyá yìí ìyà ló fi jẹ mí." Ká ṣe nǹkan tó tọ́, tó yẹ. Kọ́lọ́run ọba kó dẹ̀ máa dáàbò ẹ̀bù wa, because whatever we sow láyé, a máa reap ẹ̀ o. Kọ́lọ́run jẹ́ ká reap nǹkan tó dáa lórí àwọn ọmọ wa. Ká má fojú sunkún kankan nínú wa, ká má dẹ̀ ṣàárẹ̀ o. Kọ́lọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.